Ṣẹ́yìn náà ti gbọ́ ohun tí bàbá Mohbad tún ṣe fúnyàwó ọmọ rẹ̀ Wùnmí. Alàgbà Joseph Alọ́ba, tí í ṣe bàbá gbajúmọ̀ akọrin ní olóògbé Ìléríolúwà Ọládìméjì Alọ́ba, ẹni táwọn èèyàn mọ̀ sí Mohbad, ti lọ́ọ́ lẹ ìwé kóòtù mọ́ ara ilé kan tí wọ́n gbàgbọ́ pé ibẹ̀ ni abilékọ Ọmọ́wùnmí Alọ́ba, tí í ṣe ìyàwó olóògbé náà ń gbé, láti lè jẹ́ kó wà ní ìgbáradì sílẹ̀ fún àyẹ̀wò ẹ̀jẹ̀ fọ́mọ ọwọ́ rẹ̀ Liam. Ìgbésẹ̀ tí alàgbà Joseph Alọ́ba gbé yìí wà ní ìbámu pẹ̀lú ẹjọ́ kan tí adájọ́ ilé-ẹjọ́ májísíréètì dá nílùú Ìkòròdú nípìnlẹ̀ Èkó lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 22 oṣù kẹrin tá a wà yìí, pé kí wọ́n lọ́ọ́ lẹ ìwé àṣẹ kóòtù mọ́ ara ilé tí Wùnmí Alọ́ba ń gbé, ìyẹn bí wọn kò bá láǹfààní láti fún un níwèé náà lójúkorojú. Aláròye gbọ́ pé láàárọ̀ kùtùkùtù ọjọ́ Etí Friday, ọjọ́ 26 oṣù kẹrin ọdún yìí ni wọ́n lọ́ọ́ lẹ ìwé kóòtù ọ̀hún mọ́ ara ilé tó ń gbé nílùú Èkó. Lọ́ọ̀yà Monísọ́lá Òdùmọ̀ṣù, tí í ṣe ọ̀kan lára àwọn lọ́ọ̀yà tó ń ṣojú ẹbí Alọ́ba, tó báwọn oníròyìn sọ̀rọ̀ nípa ìgbésẹ̀ ọ̀hún ní òfin fààyè gbà pé kí wọ́n lọ́ọ́ lẹ̀wé ìpẹ̀jọ́ tàbí ìwé kóòtù mọ́ ara ilé tí olùjẹ́jọ́ bá ń gbé tàbí ilé tí wọ́n mọ̀ mọ́, gẹ́gẹ́ bá a ti ṣe lórí ọ̀rọ̀ náà. Adájọ́ ilé-ẹjọ́ kan nílùú Ìkòròdú ló ṣèdájọ́ náà pé ká lọ́ọ́ fún Wùnmí níwèé kóòtù tàbí ká lẹ̀ ẹ́ mọ́ ara ilé tó ń gbé. A sì ti ṣe bẹ́ẹ̀ láàárọ̀ kùtùkùtù ọjọ́ Etí Friday ọ̀sẹ̀ yìí. À ń retí pé kí Wùnmí tàbí lọ́ọ̀yà rẹ̀ yọjú sí kóòtù lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 14 oṣù karùn-ún ọdún yìí láti wáá sọ tẹnu wọn lórí àyẹ̀wò ẹ̀jẹ̀ tá a fẹ́ẹ́ ṣe fọ́mọ ọwọ́ rẹ̀. Ẹbí Alọ́ba ló rán bàbá olóògbé náà níṣẹ́ pé kó gbé ẹjọ́ àyẹ̀wò ẹ̀jẹ̀ ọ̀hún lọ sí kóòtù. Ohun tá à ń béèrè ni pé kí wọ́n jẹ́ ká ṣe àyẹ̀wò ẹ̀jẹ̀ fọ́mọ olóògbé náà nílé ìwòsàn ìjọba tàbí ti aládàáni kan tó kúnjú òṣùwọ̀n láàrin ìlú. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, ọjọ́ 12 oṣù kẹsàn-án ọdún tó kọjá yìí ni Mohbad kú lójijì. Látìgbà náà sì ni awuyewuye ti ń lọ lórí ikú gbajúmọ̀ náà. Lára àwọn ọ̀rọ̀ táwọn èèyàn ń sọ ni pé kí Wùnmí tí í ṣe ìyàwó olóògbé náà lọ́ọ́ ṣàyẹ̀wò ẹ̀jẹ̀ fọ́mọ olóògbé láti mọ̀ bóyá lóòótọ́ olóògbé Mohbad ló lọ́mọ ọwọ́ rẹ̀ tàbẹ́lòmí-ín ni. Orí ọ̀rọ̀ yìí ni bàbá olóògbé náà, Joseph Alọ́ba, dúró lé báyìí. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.